Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Láyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí a ò rí. Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí a ò rí. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mi máa ṣe.
Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mi máa ṣe.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ọba tọ́lá rẹ̀ di gbẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ di ìyá ìyá. Ó dé ní ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ di lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ di ìyá ìyá. Ó dé ní ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi Mo forí balẹ̀ mo yìn bàbá.
Ọba tó láyé bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láyé bí yíyá yíyá. Ó fẹ́ ní ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tó láyé mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láyé mi yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run á dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà, tó sì tún mú mi rí èyí tó gbẹ̀yìn, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ ìwàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú ńlá yìí, èyí tí ìwọ Ọlọ́run fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àtàlàáfíà. Ó tún mú mi rí ọjọ́ tó tó gbẹ̀yìn nínú rẹ̀ ní ayọ̀ àtàlàáfíà. Ó tún dá mi láre nínú rẹ̀ ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Ọba ayérayé ò, ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo mọ rírì títóbi àtagbára rẹ láyé mi. Òó fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbà, iṣẹ́ ìyanu tí wọ́n ṣe àìnínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àìní bẹ̀rẹ̀ títí tó fi dé ọjọ́ òní tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, ògo ni fún orúkọ rẹ. Ó ṣe fún gbogbo ìgbà tí wọ́n bá wa sọ̀rọ̀, tí wọ́n bọ́ fọ́hùn, tí wọ́n mú agbóhùn rẹ, tó mú amọ̀fẹ́ láti mọ kọ, láti mọ tọ́, láti mọ dára, láti mọ fẹsẹ̀ wa lé ọ̀nà, láti lè mọ ohun tó tàtó, láti mọ ṣe. Ògo ni fún orúkọ rẹ fún gbogbo èrè tí wọ́n ṣe fún wa ní ojoojúmọ́, ní òrèdó, ní gbogbo ìṣẹ́jú, gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, ní gbogbo sẹ́kọ̀nù. Bàbá, ògo ni fún orúkọ rẹ ní gbogbo ọ̀nà. Yìí ló yọ bàbá, yìí ló yọ ọmọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, afẹ́rẹ́ wa agbára rẹ ní orúkọ Jésù Kristi, náwó agbára rẹ fi ṣe tí ẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jù. Bàbá, gbé ẹnì kọ̀ọ̀kan wa ró nínú àánú àti ìrọ̀fẹ́ tó tayọ jùlọ, ṣe tí ẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní bá sì ń jáde nínú ọ̀sẹ̀ yìí táwọn wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, yá mú wa jáde tògótògó, mú wa wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn tògótògó, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tìwọ́ lọ́jọ́ tàtẹ̀yìn wa lọ nínú ayé wa. Yá kí gbogbo ènìyàn kan bẹ̀rẹ̀ sí rí ọlá, ẹwà, ògo àti tóbi àti agbára nínú ayé wa. Ayé wa náà kó sì mọ́ fọ́ níbi gíga títí la ó sì mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 9, a kà ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 12 rẹ̀. Ìwé ìhìnrere ti Jòhánù Orí 9 ẹsẹ̀ 5 dé 12, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Níwọ̀n ìgbà tí mo bá wí, níwọ̀n ìgbà tí mo wà ní ayé,
Níwọ̀n ìgbà tí mo wà láyé,
èmi ni ìmọ́lẹ̀ ayé.
Èmi ni ìmọ́lẹ̀ ayé.
Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán,
Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán,
ó tutọ́ sílẹ̀,
ó tutọ́ sílẹ̀,
ó sì fi itọ́ náà ṣe amọ̀,
ó sì fi itọ́ náà ṣe amọ̀,
ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà.
Ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú.
Ó sì wí fún un pé, lóòótọ́,
Ó sì wí fún un pé, lóòótọ́,
ó ní lọ wẹ̀ nínú adágún Sílóámù.
Ó ní lọ wẹ̀ nínú adágún Sílóámù.
Ìtumọ̀ èyí tí ń jẹ́ rán lọ.
Ìtumọ̀ èyí tí ń jẹ́ rán lọ.
Nítorí náà, ó gba ọ̀nà rẹ̀ lọ,
Nítorí náà, ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, Ó sì ríran.
ó wẹ̀, ó sì dé, ó sì ríran. Ǹjẹ́ àwọn aládùúgbò àti àwọn tí ó rí nígbà àtijọ́
Ǹjẹ́ àwọn aládùúgbò àwọn tí ó rí nígbà àtijọ́
pé alágbe ní í ṣe,
pé alágbe ní í ṣe, wípé
wípé ẹni tí ó ti jókòó ṣagbe kọ́ yìí?
Ẹni tó ti jókòó ṣagbe kọ́ yìí?
Àwọn kan wípé òun ni.
Àwọn kan wípé Òun ni.
Àwọn ẹlòmíràn wípé bẹ́ẹ̀ kọ́, ó jọ ni.
Àwọn ẹlòmíràn wípé bẹ́ẹ̀ kọ́, Ó jọ ni.
Ṣùgbọ́n òun wípé èmi ni.
Ṣùgbọ́n òun wípé Èmi ni.
Nítorí náà ni wọ́n wí fún un pé,
Nítorí náà ni wọ́n wí fún un pé,
ǹjẹ́ ojú rẹ ti ṣe là?
Ǹjẹ́ ojú rẹ ti ṣe là?
Ó dáhùn, ó sì wí fún wọn pé,
Ó dáhùn, ó sì wí fún wọn pé,
ọkùnrin kan tí à ń pè ní Jésù
ọkùnrin kan tí à ń pè ní Jésù
ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí ní ojú,
ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí ní ojú, ó sì wí fún mi pé,
ó sì wí fún mi pé, lọ sí adágún Sílóámù
lọ sí adágún Sílóámù
kí o sì wẹ̀.
Kí o sì wẹ̀.
Èmi sì lọ, mo wẹ̀, mo sì ríran.
Èmi sì lọ, mo wẹ̀, Mo sì ríran.
Wọ́n sì wí fún un pé, òun náà ha dà?
Wọ́n sì wí fún un pé, Òun náà dà?
Ó wí pé, èmi kò mọ̀.
Ó wí pé, Èmi kò mọ̀.
Amen.
Amen.
Ní ẹsẹ̀ àkọ́kọ́ bí láti gbé bẹ̀rẹ̀, tábà gbàgbé ní àná, a sọ nípa ibi tí nípa ọkùnrin afọ́jú, ìta sọ pé ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá, tí àwọn ọmọ ẹ̀yìn béèrè wípé ta lẹni tó ṣẹ̀, sí afọ́jú yẹn ni àbí àwọn òbí rẹ̀? Nígbà tí Jésù sì fún ọ ní dáhùn tó yè kóró wípé ẹnì kankan nínú wọn kò sí kíni kò ṣẹ̀. Amen. Àfọlé ti tàwa sọ. Ẹnì kankan nínú wọn kò sí kíni o kò ṣẹ̀, ṣùgbọ́n láti fi títóbi àti agbára àti ìyanu Ọlọ́run hàn nínú ayé rẹ̀, òun ló fà á tí èyí fi rí bẹ́ẹ̀. Now, a ti sọ nípa nǹkan púpọ̀ nípa rẹ̀ lánàá. Afọ́jú ẹ̀kan náà la tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ lónìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀ tán láàrin ara wọn, ìyẹn Jésù àtàwọn ọmọ ẹ̀yìn, kí lóhun tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé kí ni Jésù jẹ́ kó di mọ̀ wípé òun ni níwọ̀n bá tóun sì wà láyé, òun ni ìmọ́lẹ̀ fún aráyé. Ìjọ túmọ̀ sí wípé kí ni ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹni tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tó sì ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú òkùnkùn, ó di dandan kí ó wà nínú ìmọ́lẹ̀. Ìtò túmọ̀ sí pé ó di dandan kó máa ríran kedere láti máa rí ohun gbogbo. Now, tá a máa ń sọ wípé ẹni tó wà nínú ìmọ́lẹ̀ àbí ẹni tó wà nínú òkùnkùn, àwọn èèyàn mọ̀ wò wípé ẹni tí ó fọ́jú òun nìkan ló wà ní òkùnkùn. No, kì í ṣe ẹni tó fọ́jú nìkan ló wà nínú òkùnkùn, bí kò ṣe wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà jẹ́ pé kí ni wọn ò fọ́jú tí wọ́n ríran, ṣùgbọ́n tí wọ́n wà nínú òkùnkùn. Kì í ṣe pé ibi tí wọ́n wà kò sí iná níbẹ̀, kì í ṣe pé ibi tí wọ́n wà òòrùn kì í ràn níbẹ̀, òòrùn máa ń ràn, òòrùn máa ń yọ, ṣùgbọ́n inú òkùnkùn ni wọ́n wà nítorí wípé kí ni wọn ò ní bí ẹ̀ ti ń pè ojú inú wọn kò sí ṣiṣẹ́ yẹ pé ojú títa wọn ló ríran, ojú mọ́kànlú mọ́tò mọ́jàkótó ni wọ́n ní, ṣùgbọ́n ojú ti inú ìtí ń ṣe ojú ti ẹ̀mí wọn kò ní. Iná lọ́fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń bọ́ sínú páńpẹ́ àwọn afi irọ́ gba òótọ́ lọ́wọ́ ènìyàn, wọ́n fi wọ́n bọ́ sọ́lọ́wọ́, wọ́n fi wọ́n bọ́ lọ́pọ̀lọpọ̀ sọ́wọ́ àwọn ìka ènìyàn nítorí pé kí ni ojú inú wọn ò ti fọ́, so wọ́n wà nínú òkùnkùn. Iná lọ́fà tẹ́ fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń kọ̀ láti gbọ́ àti láti gbà Ìtí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, wọ́n sì máa ń kọ̀ láti sọ òtí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n máa ń fẹ́ràn irọ́ ju òtítọ́ lọ. So títí jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá ń fà yẹn, ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ, tí wọ́n sọ fún wọn yẹn tó jẹ́ òtítọ́ tí wọ́n kọ̀ láti gbà yẹn, yóò wá di wàhálà. Ìgbà tó bá wá di wàhálà sí wọn lọ́rùn, ìgbà wọn àmọ́ wò wípé a kí ni tí ó ṣe, kí ni kí ó ṣẹlẹ̀ yìí? Táwọn bá ti mọ̀, káwọn ti gbọ́. Táwọn bá mọ̀ ni káwọn ti gbà. Táwọn bá mọ̀ ni káwọn ti ṣàtúnṣe ní gbogbo àkókò tí wọ́n ń bá wọn sọ ọ̀rọ̀ yìí wípé láti ṣe àtúnṣe. Kí ni mo fẹ́ fàyọ ni wípé kí ni kì í ṣe kìkìdá ẹni tó yajúlẹ̀ kedere tí ń rí ọ̀tún tí ń rí òsì nìkan ni ó ń ríran. Ní ó sì pé ọ̀pọ̀ nínú wọn gangan afọ́jú ni wọ́n, nítorí pé kí ni ojú inú wọn ò ti fọ́. Bẹ́ẹ̀ náà ni òjò túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ti kórìíra òtítọ́ àti òdodo, gbogbo ẹni tó bá ti kórìíra àlàáfíà, gbogbo ẹni tó bá ti kórìíra ẹ̀gàn, gbogbo ẹni tó bá ti kórìíra bí ẹ̀ sí pé ìtẹ̀síwájú rere, afọ́jú ni, afọ́jú ni, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tó jẹ́ tí ò fẹ́ràn láti máa ṣoore àbí láti máa ṣe ohun tó dára àbí láti máa fògo fún Ọlọ́run, afọ́jú ni. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó bá ti jẹ́ wípé ìfẹ́ tara rẹ̀ nìkan ní mọ́mọ́, kì í ro tọmọ ẹnìkejì mọ́ títí ẹ̀, afọ́jú ni. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ wípé kí ni ó kórìíra ọ̀rọ̀ Ọlọ́run, ó sì kórìíra láti máa ṣe ìfẹ́ Ọlọ́run àbí láti máa pa òfin Ọlọ́run mọ́, kí ni o, afọ́jú ni. Amen. So láti jẹ́ ẹni tó ríran tó wà nínú mọ́lẹ̀, ọgbọ́rọ̀ jẹ́ ẹni tó ṣe kíni, tó fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run, tó ń kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, tó sàsọ́nà ọ̀rọ̀ Ọlọ́run, tó sì ní èrò rere sí ara rẹ̀ àti sí gbogbo èèyàn. Ìyẹn pé ẹni tó ń ṣe gbogbo ní ọ̀nà tó gbà wu Ọlọ́run. Àwọn wọ̀nyí ni àwọn tí wọ́n fọ́ lójú, tí wọ́n jẹ́ ẹni tí ó ríran kedere tó sì wà nínú ìmọ́lẹ̀. Tá a fẹ́ mú gbogbo ẹni kúkúrú dè, ẹni tí ó wà nínú ìmọ́lẹ̀ òun lẹni tí ó ń gbé nínú ìfẹ́ tó sì nífẹ̀ẹ́ òtítọ́ àti òdodo ìtí ń ṣe Ọlọ́run nínú ayé rẹ̀, tí kì í ní ẹ̀tàn àti àrékérekè kankan nínú. Lẹ́yìn tí ó sọ lẹ́yìn tán pé òun ni ìmọ́lẹ̀ ayé níwọ̀n bá tóun sì ń bẹ nínú ayé. Nígbà tí ó sì nínú ayé kọ́, ta ni ìmọ́lẹ̀? Jésù Kristi kan náà ni ìmọ́lẹ̀. Ìyẹn ni wípé kí ni ìgbà tí ó sì nínú ayé mọ́, gbà sínú ayé rẹ̀. Ìgbà tó wà nínú ayé, kí ni àwọn nǹkan tó kọ́ wa? Kí ni àwọn nǹkan tó sọ fún wa pé ká ṣàtúnṣe, ká mọ̀ ṣe? So tá a bá ti ṣe kí ni, tá a bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, tá a bá ti gbà sínú ayé wa, tá a sì rìn nínú ìfẹ́ rẹ̀, á rí wípé kí ni a ti di ẹni tí ó wà nínú ìmọ́lẹ̀. Níwá lẹ́yìn rẹ̀, a sọ fún wa pé ẹ̀ẹ́dẹ́gbà tí ó wí èyí tán, ó tutọ́ sílẹ̀ lẹ̀. Ìtọ́ tó bá tu sílẹ̀ lẹ̀ yẹn, ó po papọ̀ mọ́ èpè ìtí a mọ̀ sí amọ̀, ó sì fi ra ọkùnrin yẹn ní ojú, ó sì wí fún un pé lọ kí ó lọ wẹ̀ ní odò adágún Sílóámù. Sílóámù. A pè odò ẹ ní ìtumọ̀ èyí tí ń jẹ́ rán lọ. Gẹ́gẹ́ bó ti ṣe lọ ní ọlọ́wẹ̀, nígbà tó sì lọ wẹ̀, nígbà tí ó padà dé, ojú ẹ ṣe kí ni? Ẹ gbọ́, ẹ gbọ́ òun yẹn o. Ojú rẹ̀ ti là, ó ti dẹni tó ríran. Ẹni tó ti fọ́jú láti inú oyún wá, ẹ jẹ́ pé wọ́n bí ní àfọ́jú. Ìgbà tó sálábà pàdé Jésù Kristi, Jésù tutọ́ sílẹ̀ lẹ̀. A sọ wípé ó rògùn, a sọ wípé ó jẹ́ ewé kan, a sọ wípé ó ṣàgbo fún un, a sọ wípé ó gún lábẹ́rẹ́. Àní ó tutọ́ sílẹ̀ lẹ̀, ó sì po itọ́ yẹn papọ̀ mọ́ èpè. Ó wá mú èpè yẹn, ó fi ra ní ojú, ó sọ pé kó lọ wẹ̀ ní odò adágún kan tí a pè ní bóyá ti pè Sílóámù. Ó sì lọ wẹ̀ níbẹ̀ lótìtọ́. Nígbà tí ó padà dé, ó ti bẹ̀rẹ̀ sí ní ríran. Amen. Kí ni àwọn ẹ̀kọ́ yìí wá kọ́ wa? Ohun tí a ṣe Bíbélì sọ fún wa tọ́lọ́run fẹ́ kí èmi àti yín ká mọ̀, òun náà ni wípé kí ni? Ẹ jẹ́ ká wá láti pàdé Jésù Kristi. Ẹ jẹ́ ká wá láti pàdé Ọlọ́run. Òun nìkan ló ní ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa. Òun nìkan ló ní ọ̀nà àbáyọ sí ìgbéga wa. Òun nìkan ni ló ní ọ̀nà àbáyọ sí àti rógolo ayé wa. Òun nìkan ṣoṣo náà ni ẹni tó sì lọ́nà àbáyọ láti lè débi gíga wa. Òun nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ láti lè mú ká mọ̀ ní àṣeyọrí ayọ̀ rere ní ìgbà gbogbo àti ní ọjọ́ gbogbo ní òrèdóòrè. Now, ní yàtọ̀ sí pé òun nìkan ni, òun nìkan náà ló tún mọ kí ni àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti gbé, kí ni àwọn ìrìn tó yẹ ká rìn àti ibo ló yẹ ká yà sí àti àwọn nǹkan mìíràn tó yẹ ká ṣe. Ibo gan-an ló yẹ ká ti lọ jókòó, àbí ibo gan-an ló yẹ ká ti lọ dúró, àbí kí ni àwọn nǹkan gangan pàtó Tó yẹ ká ṣe àbí àwọn ìgbésẹ̀ pàtó tó yẹ ká gbé, ọ̀dọ̀ Jésù nìkan ni ọ̀nà àbáyọ wà. So fún ìdí èyí, ẹ jẹ́ ká wá láti súnmọ́ Jésù, ẹ jẹ́ ká wá láti bá Jésù ṣe pọ̀, ẹ jẹ́ ká wá láti sọ àsọyépọ̀ pẹ̀lú Jésù, ẹ jẹ́ ká ké pè nínú kíni, nínú òtítọ́, nínú ìwà ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìwà mímọ́. A rí i pé tá a bá ti ṣe léyìí, ọ̀nà àbáyọ yóò wà sí ọ̀rọ̀ wa. Níwọ̀n bá tí a bá ti wá sọ́dọ̀ rẹ̀, tá a bá sọ, tóun náà sì gbọ́ tiwa, tó wá sọ fún wa kí lóhun tó yẹ ká ṣe, ìgbésẹ̀ tó yẹ ká gbé, tá a bá ṣe kíni, tá a ṣe àṣì, tá a gbé àwọn ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bó ti tó àti bó ṣe yẹ, tá a sì ṣe àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bó ti tó àti bó ṣe yẹ, a rí wípé kíni, ọ̀nà là fún wa, ọ̀nà ògo, ọ̀nà ìgbéga yóò là fún wa, ọ̀nà àṣeyọrí rere yóò là fún wa, ọ̀nà láti mọ tayọ yóò ṣe kíni o, yóò là fún wa. Kì bá ṣe pé ọ̀nà là fún wa nìkan, àwọn ọ̀rọ̀, àwọn ìlérí tọ́lọ́run ti ṣe wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ òun ọ̀ràn sí wa, á rí i pé àwọn ọ̀rọ̀ láti ibi mímọ́ yẹn yóò mọ tọ̀ wá, yóò mọ kàn wá lára, láti mọ ràn wá lọ́wọ́, láti mọ mú wa gbilẹ̀ gbòòrò dàgbà sí nígbà gbogbo ní ojoojúmọ́. Àwọn àtìlẹ́yìn láti Síónì yẹn, á rí i pé kí ni, yóò wá sí ìmúṣẹ nínú ayé wa. Èyí tó túmọ̀ sí pé láti Síónì wa, á mọ̀ rí àtìlẹ́yìn Ọlọ́run, èyí tí ó mọ̀ mú wa ká mọ̀ di ogun ńlá, èyí jẹ́ pé ẹnikẹ́ni ò ní lè dojúkọ wa débi pé wọ́n ṣe kí ni o, wọ́n borí wa. Bẹ́ẹ̀ náà ni ògo wa yóò mọ buyọ̀, yóò sì mọ tàn sí, yóò sì mọ gbilẹ̀ sí nígbà gbogbo lójoojúmọ́, tẹ́nikẹ́ni ò ní lè dáwọ́ bò, tẹ́nikẹ́ni ò sì ní ṣe kí ni, kò sì ní lè pa, nítorí pé kí ni, a jẹ́ ẹni tí ó ń gbọ́ràn, tó ń rìn nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. A jẹ́ ẹni tí ó ń gbọ́ràn láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo afọ́jú yìí. Afọ́jú yìí kò jiyàn rárá àtọ̀, kò sí iyèméjì lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wípé kó ṣe, òun náà ló ṣe kí ni o, ló ṣe gẹ́lẹ́. Lọ́gán tí Jésù sọ fún wípé ṣe, lọ́gán náà ló ṣe kí ni o, ló ṣe. Tẹ́ bá kíyèsí gbogbo àwọn tí wọ́n rí ìyanu gbà lọ́dọ̀ Jésù Kristi nípasẹ̀ jẹ́ látọwọ́ Jésù Kristi, gbogbo wọn, wọ́n jẹ́ni tí ó ní etí tó ń gbọ́ràn, wọ́n sì jẹ́ni tí ó ń gbégbèsè lọ́gán, wọ́n jẹ́ni tó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ Jésù Kristi. Wọ́n jẹ́ àwọn tó yẹ pé kí ni, wọ́n yé jiyàn, bẹ́ẹ̀ ni wọ́n kì í ṣe èméjì. Èmi àti ẹ̀yin, kí ni tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ wa pé ká ṣe? Kí ni àwọn ìgbésẹ̀ tó ní ká gbé? Sáwọn ìgbésẹ̀ yẹn là ń gbé? Sáwọn tó ní ká ṣe là ń ṣe? Náà tá a bá ti lè gbé ìgbésẹ̀ tó ní ká gbé, tá a bá ti lè ṣe ohun tó ní ká ṣe yẹn, kò nídìí ká mọ tara wa láàmú àbí ká mọ yọ lẹ́nu wípé kí ni, mo fẹ́ rògòlò, mo fẹ́ ṣeré láyé, mo fẹ́ bọ́ lọ́wọ́ ègún àti ogun ìran. So tá bá mọ̀ pé lóòótọ́ a fẹ́ bọ́ lọ́wọ́ ogun ègún àti májẹ̀mú àti ọ̀tá àtàwọn ẹni gbogbo, tá bá mọ̀ pé lóòótọ́ àti lódodo a fẹ́ wọnú ìgbéga àti ògo la sì fẹ́ ṣe rere, ẹ jẹ́ wípé èmi àti ẹ̀yin agbọ́rọ̀ jẹ́ni tí ó jẹ́ létí ọmọ tí ó ń ṣe kí ni o, tó ń gbọ́ràn, tó sì ń ṣe kí ni o, tó ń gbọ́rọ̀ Ọlọ́run, tó sì ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run, tó ń rìn nínú ìfẹ́, ìdarí, ìtọ́ni àti ìkọ́ni ti Ọlọ́run. So tá a bá ti ń ṣe eléyìí, á rí i pé kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ní kánmọ́kóbó láti débi tí à ń lọ. Ní kánmọ́kóbó lọ́wọ́ kan á wọnú ògo wa lọ. Ẹ̀yẹ̀ wo lọ́wọ́ kan tí ọkùnrin tó lọ wẹ̀ nínú odò gẹ́gẹ́ bí Jésù ṣe paláṣẹ fún, lọ́wọ́ kan ojú ẹ̀ ṣe kiri o, ó ríran. Èyí tí gbogbo yẹn ti ṣe làálàá, tí wọ́n ti sáré sókè sáré sódò láti kékeré bí nígbà tó sún wọn, wọ́n ń fọ̀rọ̀ lẹ́ wọ́n ní ó ti dábàá. Ọwọ́ ajẹni tí ń ságbé káàkiri nítorí pé kíni, kò lójú tí ó fi ríran. Ṣùgbọ́n ọjọ́ tí ó lójú tó ríran, ó kù ní ẹni tá à ń pè ní alágbe. Òun náà jẹ́ ẹni tí ó ṣe kíni, tó lè ṣiṣẹ́ tiẹ̀ rẹ̀ ti fún ara rẹ̀. Ó kù lẹ́ni tá à ń pè ní alágbe. Ó jẹ́ tó nǹkan lè ṣe kíni, ó lè sọ wípé ibi tí mo fẹ́ rìn sí ni, tí mo fẹ́ ṣe ni, àrà tí mo fẹ́ dá nìyí. Tó sì lè ń gbé ìgbésẹ̀ láti lè mú kí àrà tó fẹ́ dá yẹn kó ṣe kíni, kó rí àrà yẹn dá. Amen. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jí lójú oorun wa. Ẹ jẹ́ ká kúrò lórí ìgbé ayé aláìgbọràn. Ẹ jẹ́ ká kúrò nínú ìgbé ayé kò sí tẹ́nì kó fi mí ṣe. Nítorí pé nínú ìwà yìí, nínú ìgbé ayé wọ̀nyí, ọ̀nà àbáyọ kò sí fún wa bí kò ṣe pé nípa ìgbọràn àti nípa títẹ̀lé ìdarí àti ìtọ́ni Ọlọ́run. So o gbọ́dọ̀ gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run àti ti Jésù Kristi nípa ṣíṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà kan ṣoṣo tó lè fi gbà wọnú ògo nìyẹn. Ọ̀nà kan ṣoṣo tó lè fi gbà fi borí àwọn ọ̀tá, àwọn ẹni bí àti àwọn ẹni kòkòrò àtàwọn oníṣẹ́ bí nìyẹn. Ọ̀nà kan ṣoṣo tó lè fi gbà ṣe àṣeyọrí ohun rere nìyẹn. Ọ̀nà kan ṣoṣo tó lè fi gbà ríran nìyẹn láti lè mójútó ọjọ́ ọ̀la rẹ̀. Ọ̀nà kan ṣoṣo tó fi lè gbà ríran láti lè mójútó ọjọ́ ayé rẹ̀ gangan. Ọ̀nà kan ṣoṣo tó fi lè gbà ríran nìyẹn láti lè mọ bóyá ti ń pè àwọn wo ní bẹ níwájú rẹ̀, ṣé kéré bóyá ti ń pè sí àwọn ẹni bí ni àbí àwọn ẹni rere. Ọ̀nà kan ṣoṣo tó fi lè gbà ríran láti lè mọ àwọn bẹ́ẹ̀ sí pé àwọn afirọ́gba òótọ́ àti àwọn olótìtọ́. Ọ̀nà kan ṣoṣo tó fi lè gbà ríran láti mọ rí èso wọn, àwọn wòlíì èké tí wọ́n máa ń tọ́ ènìyàn wá ní àwọ̀ àgùntàn. Nígbà tó sọ pé ẹ máa kíyèsí wọn, àwọn wòlíì èké tí wọ́n tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, tọ́ọ̀bà tó tọ́ọ̀bà ríran, tójú rọ̀bà yà kó ríran, bó ló sì lè rí èso wọn, ò lè rí èso wọn. Ìdí tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ fi ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké tí wọ́n wá ní àwọ̀ àgùntàn tó jẹ́ pé ìkòkò àti ajẹnirun ni wọ́n ń ṣe. So jẹ́ kí ẹ̀yẹ kí ọkọ ìwọ náà lọ́kọ ìtọ́nà fẹ́ kí èmi àti ká mọ̀ ní wípé kí ni ká jẹ́ létí ọmọ èyí tó ń gbọ́ náà, ká sì mọ̀ ṣe gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Jésù fẹ́ ká mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Tá a bá ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, á rí wípé ojú inú àti ojú tàwa yóò ṣí. So a lè mọ rí àwọn tí wọ́n bẹ níwájú wọn, a sì lè mọ irú èso wo ni wọ́n ń so, a sì mọ irú ìgbésẹ̀ wo ló yẹ ká mọ gbé pẹ̀lú wọn, nítorí pé ojoojúmọ́ la mọ̀ gbọ́ ohùn Ọlọ́run àti ìdarí rẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ sọ fún wa. Yóò mọ̀ tọ́ wa sọ́nà, yóò mọ̀ fẹsẹ̀ wa lọ́nà. Kò sí ijọ́ kan, kò sí àkókò kan, kò sí ìṣẹ́jú kan, kò sí sẹ́kọ̀ǹdì kan èyí tí Ọlọ́run kò ṣe kí ni, kò mọ̀ tọ́ wa sọ́nà, kò mọ̀ kọ́ wa, kò mọ̀ darí wa. Ṣùgbọ́n nítorí àìgbọ́ràn wa àti wípé àìjẹ́ ẹni tó ń farabalẹ̀ láti mọ kíyèsí ìfẹ́ Ọlọ́run àti láti mọ ṣèfẹ́ rẹ̀, kò jẹ́ ká lè mọ̀ wípé kí ni Ọlọ́run kọ́ wa, ó ń tọ́ wa, ó ń fẹsẹ̀ wa lọ́nà, àti agídí inú èyí tí à ń lò, èyí tí kò sì pé wa rárá rárá àtọ̀. Ṣùgbọ́n tá a bá jẹ́ pé ó ń gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, á rí wípé ojoojúmọ́ láyé wa yóò mọ̀ fọ̀ nínú ògo, ojoojúmọ́ ayé wa yóò mọ̀ tẹ̀síwájú fún rere, ojoojúmọ́ a mọ̀ bá àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run pàdé, ojoojúmọ́ á rí pé ìdáwọ́lé wa gbogbo yóò mọ̀ yọrí sí rere, ojoojúmọ́ á rí wípé ìran rere wa gbogbo yóò mọ̀ wá sí ìmúṣẹ. Bá a ṣe ń kú nínú ọ̀sẹ̀ yìí, tá à ń wọnú ọ̀sẹ̀ mìíràn lọ, ọ̀sẹ̀ tuntun mìíràn látún bẹ̀rẹ̀ ní ọ̀la báyìí. Gbọ́, jẹ́ kí iyè rẹ kó ṣí. Ìtọ́nà fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ nìyẹn, kí iye ẹnì kọ̀ọ̀kan wa kó ṣí láti jẹ́ ẹni tó ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run. Kì bá ṣe kíni o, lọ́gán tó bá ti gbọ́ ni ó ṣe kíni, ni ó gbé ìgbésẹ̀ nípa àwọn nǹkan tó bá ní kó ṣe kíni o, kó ṣe. Lọ́gán tó bá ti gbọ́, òun ni kó gbéra láti rìn gẹ́gẹ́ bí ọba ṣe ní kó ṣe kíni o, kó rìn. Ibi tó bá ní kó jókòó sí ni kó jókòó sí. Ó sì rí wípé kíni, láì ṣe làálàá àti ládàámu, wà á mọ rọwọ́ mú, wà á mọ rógolo, wà á sì mọ rí bá ti ṣe. Ìyanu ojoojúmọ́, ìyanu wákàtí wákàtí, ìyanu ọ̀sẹ̀ọ̀sẹ̀, ìyanu ìṣẹ́jú ìṣẹ́jú yóò sì máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Nítorí pé kò sí nǹkan tó lọ sọ fún ẹ pé kéèyàn ó ṣe, téèyàn wàá ṣe tí ò ní mú ẹ̀rí rere àti ìyanu kan dání, kò sí. Gbogbo nǹkan tó lọ bá ti ní kéèyàn ó ṣe, téèyàn bá ti ṣe báyìí, kò sí tàbí ṣùgbọ́n ìyanu kò ti bẹ̀ jáde. Ohun tuntun kan, ohun rere kan yóò ṣe kíni o, yóò ti bẹ̀ jáde. Sọfẹ́ mọ rí ìyanu Ọlọ́run ní gbogbo gbà. Ó fẹ́ mọ ní ẹ̀rí rere nínú Ọlọ́run ní gbogbo gbà. Ìwọ tó bá fẹ́ mọ rí ìyanu Ọlọ́run ní gbogbo gbà, tó bá fẹ́ mọ ní ẹ̀rí rere nípa ti Ọlọ́run ní gbogbo gbà, ẹ jẹ́ wípé ní gbogbo gbà tọ́lọ̀ bá ti ń kọ sí ọ wípé ṣe kan báyìí, rí wípé lọ́gán tó ti sọ yẹn, lọ́gán náà ló gbé ìgbésẹ̀ láti ṣe. Mọ gbọ́ níwájú rẹ̀ nígbà gbogbo láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ rẹ̀, láti mọ béèrè fún àkọ́tọ̀ agbára àti láti mọ gba ìre, láti mọ gba ìdarí àti tọ́ni ní ọ̀dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Bá a ṣe ń ṣe léyìí ní orúkọ ti Jésù Kristi, ayé wa ó ti bẹ̀rẹ̀ sí fọnú ògo. Mo sì gbà ládàá pé ní orúkọ Jésù Kristi, ìyanu èyí a ò lérò, èyí tí a ò nírètí pé ó lè ṣẹlẹ̀ lára wa, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Afọ́jú yìí kò lérò wípé òun lè ríran láéláé. Àwọn òbí rẹ̀ lérò pé ó lè ríran láéláé. Gbogbo ìran rẹ̀ wọn ò lérò pé ó lè ríran láéláé. Kò sí ẹnìkan tó gbàgbọ́ wípé ó lè ríran nígbà kan rí. Ṣùgbọ́n nípa ìgbọ́ràn rẹ̀ sí àṣẹ Jésù Kristi, nípa ìgbọ́ràn rẹ̀ sí ọ̀rọ̀ Jésù Kristi, nípa ṣídáhùn lọ́gán àṣìṣe gbígbégbèsè lọ́gán nípa ohun tí Jésù pa láṣẹ fún un, a rí wípé kí ni ohun tí ò lérò pé òun lè ṣe, tóun lè lérò, tó lè dé bóun láyé, ó dé bá ayé rẹ̀. Ojú tí ò lérò, tí òun gan ti gbàgbé pé òun lè ríran mọ́, ojú ẹ̀ ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí fi ríran. Èmi àti ẹ̀yin, kí ló ń tà lérò pé kò lè ṣe ṣe mọ́nú ayé wa? Kí ni táwa gẹ́gẹ́ rò wípé ó ti tán, kò sí àní-àní tàbí ṣùgbọ́n a lè bọ́ nínú rẹ̀ mọ́, àbí ìkẹyẹ kò lè tẹ̀ wá lọ́wọ́ mọ́? Tó bá jẹ́ni tó ń gbọ́ràn, tó gbà, tó sì ṣèfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọkùnrin ṣe padà rí ìyanu nípa ohun kan tó ti sọ ìrètí nù lé lórí, èmi àti ẹ náà á padà rí ìyanu Ọlọ́run nípa ohun kan tá a ti sọ ìrètí nù lórí.
So ìwọ náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́ràn tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Mo gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́ràn tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run tí mo bá fẹ́ rí ìyanu Ọlọ́run lórí gbogbo nǹkan táwọn èèyàn sọ pé láyé ìlérí ṣe, lórí gbogbo nǹkan tẹ̀mí gẹ́ ti wò wípé kíní yìí ìgbà wo ni ó ti ṣe kíni nítorí ṣe, nítorí pé ènìyàn lóhun tó ṣòro ṣe fún wa, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní kíni o ṣíṣe. Ẹ jẹ́ ká jìdá láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lórí ọ̀rọ̀ ayé ti tèmi ohun gbogbo ní ṣíṣe fún ọ, ohun gbogbo ní ó sì máa jẹ́ ṣíṣe fún ọ ní rere nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, nítorí pé fún Ọlọ́run alààyè ohun gbogbo ní ṣíṣe. Ènìyàn lóhun tó ṣòro wá ṣe fún àfọ̀n nínú ayé mi. Mo dúpẹ́ tó pé wọ́n ti bẹ̀rẹ̀ sí mú gbogbo wá sí ṣíṣe, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo ní rere nínú ayé mi pẹ̀lú gbogbo agbára ni èyí tó fi jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni. Bàbá, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ nítorí pé ìwọ ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ṣíṣe tèmi ní rere, nítorí pé ohun gbogbo ti bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe fún ọ ní rere nínú ayé mi, láti mọ mú kí ayé mi kọ́ mọ kún fún ẹ̀rí ẹ̀rí ayọ̀, ẹ̀rí ìdùnnú. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Mẹ́ta ní ọ̀kan ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé mi láti mú ayé mi wọnú ìyanu ayọ̀ ògo lọ. Ayérayé, mo dá gbogbo ògo ìyànlá padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ayọ̀ èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé mi láti mú ayé mi wọnú ògo ìyanu ayọ̀ tó tayọ tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ ó fún àṣepé ìyanu ayọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé mi, tí gbogbo agbára tí ò fi jẹ́ Ọlọ́run ni láti mọ mú ayé mi fọ́ nínú ògo àti nínú àrà rere àti ṣòun ńlá. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ dá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ ìyanu ńlá ni èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé mi láti mọ mú ayé mi fọ́ nínú ògo, láti mọ mú ayé mi fọ́ nínú rere, láti mọ mú ayé mi fọ́ ohun rere ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi gbogbo, láti mọ mú ayé mi gbilẹ̀ fún rere àti láti mọ ní àṣírí ayọ̀. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, ògo ní fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, òun gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ rẹ tí wọ́n ti ṣe nínú ayé mi báyìí, tí wọ́n tún tẹ̀síwájú láti máa ṣe nínú ayé mi, tí gbogbo àpẹ̀lọ́wọ́ ọ̀tún wa agbára rẹ ni láti bùkún mi nínú bí wọ́n ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn láti lọ ṣe rere. Olúwa, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n ṣe nínú ayé mi láti bùkún mi lọ́pọ̀lọpọ̀, láti sọ mi di ògo ńlá bí wọ́n ti ń jáde nínú ọ̀sẹ̀ yìí àti láti lọ mọ láti mọ tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, láti mọ gbilẹ̀ fún rere tògótògó. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo yọlá padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ èyí tí wọ́n ṣe nínú ayé mi nípa bíbùkún mi ní ọ̀pọ̀lọpọ̀ láì ní àkàwé ní àgbàgbé ní àní òdiwọ̀n, nípa bíbùkún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àìní bí wọ́n ṣe ń jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ìgbéga rẹ, àìtẹ́ bí ó sì mọ tẹ̀síwájú nípa àti mọ pọ̀ ṣe àìní ohun rere ní ìbùkún rẹ nínú àjọ ọ̀sẹ̀ tuntun mìíràn. Bàbá, mo gbé orúkọ rẹ ga, ọmọ, mo gbé orúkọ rẹ ga, ẹ̀gbọ́n, mo gbé orúkọ rẹ ga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ fún oore ńlá wọ̀nyí, ògo ní forúkọ rẹ fún títóbi láwọn yìí. Bàbá ọmọ ṣe o, alágbára o ṣe, ológo jùlọ ṣe. Mẹ́ta fún gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́, dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá.
Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́, dá mi láre, nítorí pé ìwọ nìkan ṣoṣo lolùdániláre tòótọ́. Bàbá, ní gbogbo ọ̀nà, yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ayé rẹ̀, bàbá, dá mi láre ní gbogbo orí ọjọ́ ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi lọ. Bàbá, dá mi láre nípa oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ. Bàbá, dá mi láre, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo orí ọjọ́ ẹ̀ṣẹ̀ mi lọ. Bàbá, dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Àìní béèrè fún dáríjì, ìwọ tó lè dáríjì ọ̀nà káàlì mọ̀ bẹ̀rù. Bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Ìjọba èyí tí bàbá dáríjì mi ní rí dáríjì gbà ní tòótọ́. Bàbá, dáríjì mi nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ọ̀yà kò sí dá mi láre kó ṣe mí lógo nípa agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ó yá fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ó yá fi pa gbogbo tí ṣe àṣìṣe mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dún gbogbo òru kọjá àṣìṣe mi nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè fi pa gbogbo àṣẹ àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àìní ìṣẹ́ra kan pẹ̀lú Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́ sẹ́, ó yá fi sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ó yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, ó yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ayérayé, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ológo tó lùkọ́, yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ́, èmi ò fi lè máa rẹra mi sílẹ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí èmi ò fi lè jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Ọkùnrin afọ́jú yìí, tí ó bá jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn, kò bá ti rìnà mọ́ láyé rẹ̀. Ìgbéraga ni òjì kẹlòmíì kọ́ bọ́ nínú ogun àti nínú wàhálà tí ń dojúkọ, nítorí pé n tí wọ́n ní kó ṣe, ó ń rí gẹ́gẹ́ bí nǹkan ẹ̀gbin. Ẹ jẹ́ ká wò ó, a ní Jésù tutọ́ sílẹ̀, ó fi po ìpè, ó sì fi yí ọkùnrin lójú. Ọba nìkan tí a bá jó ní ìgbéraga ènìyàn ni yóò sọ pé kò sí tọ́jú pé ẹnìkan sì lè mọ́ tutọ́ sílẹ̀, kó a mọ̀ fi yí pẹ̀, kó a mọ̀ fi yí òun lára òun ọgbà. Ṣùgbọ́n nítorí pé ó rẹ́ra rẹ̀ sílẹ̀, bí Jésù ti tutọ́ sílẹ̀, kò rí lóòótọ́, ṣùgbọ́n ó sá gbọ́ wípé Jésù tutọ́ sílẹ̀, ó sì mọ̀ pé itọ́ ni Jésù tutọ́ sílẹ̀ tó fi mú ìpè, tó fi po ìpè ẹ̀pọ̀, tó fi yí òun lójú. Kò já padà, ó sì farabalẹ̀ láti gba tí Jésù ṣe, ó wá tún gbọ́ràn láti ṣe ohun tí Jésù ṣe. Omi adágún tá à ń sọ yẹn, a sọ wípé omi yẹn mọ̀, omi tó dọ̀tí ni. Ọkùnrin kò ní lára láti lọ wẹ̀ nínú rẹ̀, nítorí pé kí ni? Ó rẹra rẹ̀ sílẹ̀. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, èyí tí mo fi lè máa rẹra mi sílẹ̀ pátápátá níwájú àti níwájú ènìyàn gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òdìdí sẹ́, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, èyí tí mo fi lè máa rẹra mi sílẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní gbogbo ọjọ́ ayé mi, àìníwájú wọ Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Ẹlẹ́dàá ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè máa gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, èyí tí mo fi lè máa rẹra mi sílẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìníwájú àti níwájú ènìyàn gbogbo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pátápátá ní gbogbo ọjọ́ ayé mi, láti máa borí gbogbo tí ń jẹ́ ogun àti ègún àti gbogbo tí ń ṣe májẹ̀mú òkùnkùn àti gbogbo ọ̀tá gbogbo pátá, láti máa borí gbogbo tí ń jẹ́ ìṣòro àti ìdààmú ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pátápátá ní gbogbo ìrìn àjò ayé mi, láti máa borí gbogbo tí ń jẹ́ ogun, ègún àti májẹ̀mú ìran ọ̀tá àti gbogbo àwọn iṣẹ́ ibi, àti láti máa tayọ, láti máa làlùyọ ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí mo fi máa gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, ìgbé ayé ìtẹríba àìní gbogbo ọjọ́ ayé mi nínú ìfẹ́ nínú àti nínú àti òdodo rẹ, èyí tí ayé mi ó fi máa fọ̀ nínú ògo, èyí tí mo fi máa borí gbogbo tí ń jẹ́ ogun, ègún àti májẹ̀mú rẹ gbogbo, àní gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàrí rẹ búburú, èyí tí mo fi máa borí ọjọ́ gbogbo fi máa jẹ́ ohun àtẹ̀pá àní ohun àtẹ̀gbẹ́ ní àtẹ̀sẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fọ́ létí tí ó bá ti ṣe dáadáa nínú àdúrà. Káwọ́ méjèèjì sókè. Ọgbọ́n tí mo wí. Kọ́ fọ́ létí tí ó bá ti ṣe dáadáa nínú àdúrà. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa fògo fún Ọlọ́run alààyè nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo. Èyí tí ìgbé ayé mi yóò fi máa fògo fún Ọlọ́run alààyè nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo àti nínú ìwà mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ ṣe, èyí tí gbogbo ayé mi ó fi máa fọ̀hún nínú òtítọ́ àti òdodo nínú rẹ̀, tí ó fi máa fògo fún Ọlọ́run alààyè nínú òtítọ́ àti òdodo nínú rẹ̀, nínú ìwà mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ìgbé ayé mi àní ó fi máa fògo àti fún Ọlọ́run alààyè nígbà gbogbo ọjọ́ gbogbo nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú tẹríba, nínú oṣù, nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo. Olúwa, iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Látòkè bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìwàwù níwájú rẹ àbí níwájú ènìyàn kì yóò kó wù kó jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìwàwù níwájú rẹ àbí níwájú ènìyàn èyí yòówù kó wù kó jẹ́. Ẹ gbọ́, nípa ìṣìwàwù ẹlòmíràn níwájú Ọlọ́run ni ò fi rí ẹ̀tọ́ rẹ̀ gbà. Ọlọ́run kóre dé fún ẹ̀tọ́ rẹ̀, àdúrà títí gbà láti bí ọdún nàmínàlẹ̀, ṣùgbọ́n àkókò tó yẹ kó ríre gbà níwájú Ọlọ́run, tọ́lọ̀ fẹ́ kórè rẹ̀ lé lọ́wọ́ wípé òun àdúrà tó ti gbà yẹn, ìwàhálà tó ṣe nínú àdúrà tó gẹ, ìjọ yẹn ló wá bẹ̀rẹ̀ sí ṣìwàwù. Ìjọ yẹn ló bẹ̀rẹ̀ sí wùwà wípé kí ni gan, kí ni sọ tẹ́nìkan sórí, ta lòun gangan bàbá sísọ, ó bẹ̀rẹ̀ sí wígbá, ó bẹ̀rẹ̀ sí wí àwo. Omi tí ẹ máa ń wò wípé kí ni sọmọ kékeré àmọ́ sọ fún mi pé ní tó yẹ kí n ṣe ni, sọmọ bíi tí àmọ́ sọ fún mi pé bó jẹ́ kí n rìn ni, ibi tẹ́lẹ̀ mi ti gbé sọ ẹ̀tọ́ rẹ̀ nù pátápátá níwájú Ọlọ́run. So kọ́mọ́ bá rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi ní ṣìwàwù níwájú rẹ àti níwájú ènìyàn ẹni yòówù kó wù kó jẹ́, kó bá jẹ́ wèrè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìwàwù àní níwájú rẹ àbí níwájú ènìyàn ẹni yòówù kó wù kó jẹ́. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, èyí tí èmi ò fi ní ṣìwàwù níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ sẹ́, àní kò báyà àti wọ Ọlọ́run alààyè àti ènìyàn ẹni yòówù kó jẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi ní ṣìwàwù àìníwájú wọ Ọlọ́run alààyè àti níwájú ènìyàn kéde yòówù kó wù kó jẹ́, àìnínú ìrìn àjò ayé mi gbogbo, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti ìfẹ́ rẹ̀. Wo ọkùnrin ó gbé ìgbésẹ̀ lọ́gán, èyí tó tọ́, èyí tó yẹ gẹ́gẹ́ bí àṣẹ Jésù Kristi ló fi ríran padà. Ìwọ náà, ó fẹ́ wọnú ògo rẹ lọ, ó fẹ́ ní àṣeyọrí àwọn rere, ó fẹ́ kí ìran rere wá sí ìmúṣẹ. Kò sọ́nà méjì, òun ni wípé kí ni kó gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run àti ti Jésù Kristi fún ayé rẹ. So àti ṣe èyí àti mú kọ́ rọrùn fún láti ṣe, òun náà ni pé kó kún fún lẹ́mìí àtàgbára Ọlọ́run alààyè. Èyí tó ní pé tó bá kún fún lẹ́mìí àtàgbára Ọlọ́run alààyè, ó gbọ́ ohùn Ọlọ́run alààyè láti gbégbèsè. Ṣùgbọ́n Sátánì yóò tún wá wá, yóò tún wá lo ohun tiẹ̀ láti sọ wípé mọ́ dáhùn, mọ́ ṣe. Èyí tí kò bá lè mẹ́rin míì, Ọlọ́run sọ pé ṣe nǹkan báyìí, Sátánì sọ pé kí ni mọ́ dáhùn, mọ́ dáhùn, mọ́ ṣe. Tó bá ṣe nǹkan báyìí báyìí ní ó ṣẹlẹ̀ sí ọ, irọ́ ni o. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì. Ọlọ́ba ejò, ó ní Ọlọ́run kẹ́ má jẹ inú èso yìí, má dá Ọlọ́run ló jáde, irọ́ ni, kọ̀fẹ́ kẹ́ mọ̀ òtítọ́ àti tó dodo ni, kọ̀fẹ́ kẹ́ mọ̀ kẹ́ ó ti mọ̀ pé ìjọ tẹ bá jẹ ìjọ lẹ́ dàbí òun. Ọ̀tàn Éfà láti jẹ èso yẹn láti ba ayé rẹ̀ jẹ́. Iṣẹ́ Sátánì nìyẹn. Ṣùgbọ́n tó bá kún fún lẹ́mìí àti agbára Ọlọ́run alààyè, ó tó bá ti gbóhùn Ọlọ́run alààyè, Sátánì ò lè wá pẹ̀lú ohun tiẹ̀ kódà lọ. Kò sẹ́ni náà tó lè wá níwájú rẹ tó yí ọ lọ́kàn padà láti má lè ṣe ohun tí Ọlọ́run ní kò ṣe kí ni o kò ṣe. Ẹ wọ ọkùnrin afọ́jú yìí, nígbà tí Jésù tutọ́ sílẹ̀ lẹ̀, àwọn èèyàn sọ fún un pé ọmọ tutọ́ sílẹ̀ lẹ̀, ó wá ń pòwe pé ó fi ń yọ lójú, ó lè kó níwájú rẹ̀ ni. Ṣùgbọ́n ọkùnrin kò ṣe kí ni, kò kú o, kò dá lò. Nígbà tó tún sọ fún wípé lọ wẹ̀ nínú adágún omi, omi tó dọ̀tí, a rí pé àwọn sọ pé kí ni, ṣé kò sómi mọ́ ni tó fi jẹ́ pé omi ìdọ̀tí ló sọ ní kó lọ wẹ̀ nínú rẹ̀? Ọkùnrin kò ṣe kí ni, kò dáhùn, ó lọ ṣe kí ni, ó lọ wẹ̀ nínú odò yẹn. Nígbà tó wẹ̀ tán kọ́, ó sì ríran padà. Wàá wò àwọn tí wọ́n wá sọ wípé kí ni, nígbà tó bá di Monday tá a bá tẹ̀síwájú, àmọ́ rí tó tún ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin yẹn. So wọn náà tó bá fẹ́ ní àṣeyọrí, o gbọ́dọ̀ kún fún ní mímọ́ àti agbára láti lè máa gbégbèsè lọ́gán, láti má lè jẹ́ kí ẹnikẹ́ni, ènìyàn kéni àbí Sátánì àti ọmọ òkùnkùn kan kí wọ́n dí ọ lọ́wọ́ láti lè ṣeun gẹ́gẹ́ bí àṣà àti Ọlọ́run alààyè. Láì sí ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè nínú ayé rẹ̀ kò lè ṣeé ṣe. Wọ́n ti ṣe ọ lọ́nà nítorí pé wọ́n mọ̀ sọ àwọn ọ̀rọ̀ dúdùn, àwọn nǹkan tí òun ọkọ mọ́ lè ṣe tọ́ Ọlọ́run yẹn ni wọ́n mọ̀ sọ fún ọ. Nígbà tí wọ́n náà bá gbọ́ pé òótọ́ mọ̀ ni, nítorí pé wọ́n gbé ọ lọ sínú àwọn ìṣirò, àwọn mátímátìkì kan tí ìwọ gẹ́gẹ́ kò lè yí ọ. Nǹkan tí ó kàn yọ ni wípé eléyìí lọ́mọ tọ̀ sí mi lóòótọ́, irọ́ ni, kì í ti tọ́ sí ọ. Òfòfó òfìfo ni wọ́n fi hàn tí wọ́n rò pé wọ́n fi nǹkan hàn. Tó bá ti kọ wọn Ọlọ́run báyìí, ọ̀tán nìyẹn. Àwọn yẹn kẹ̀kẹ́ wọ́n tún wọ́n sọ nígbà tó dìde sáwọn ọ̀rọ̀ sẹ́ni kọ́rọ̀ ẹ̀dá sọ́njàre, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ gbọ́, tí sì lè mọ gbà, tí sì lè mọ gbé ìgbésẹ̀ lọ́gán gẹ́gẹ́ bí àṣẹ rẹ àti ìfẹ́ rẹ láti lè wọnú ògo àti ṣeré mi àti láti lè mú gbogbo rẹ mi wá sí múṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ̀. Ooo, èyí tí èmi ò fi lè mọ gbọ́, tí mi sì lè mọ gbà, tí mi sì lè mọ gbégbèsè lọ́gán àní gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ láti lè ṣe ohunkóhun tí wọ́n náà bá béèrè ní ọwọ́ mi, àní láti wọ inú ògo àti ṣeré àti gbéga àti àṣeyọrí mi lọ. Bàbá, yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Bàbá, gbé wọ̀ mí lójijì, yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àní iná ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún, yà gbé wọ̀ mí lójijì. Mo fẹ́ mo kò lọ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè mọ gbọ́, tí mo sì lè mọ gbà, àyè tí mo sì lè mọ gbégbèsè, èyí tí mo fi lè mọ ṣe gbogbo, àní gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ, àní láì kọbi aṣọ tó ń ti ènìyàn. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí àá lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò ní ṣí láti ṣì mí lọ́nà kò nínú ìfẹ́ rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè dí mi lọ́wọ́ àbí yí mi lọ́kàn padà láti ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti láti wọnú ògo mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ kí n di iná àti àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀. Sórí tó bá ti di iná àti àrá àti àpáta ìdìgbòlù nínú Ọlọ́run, àwọn tí wọ́n mọ̀ tọ̀ wá láti ṣe pé kó má gbọ́ ti Ọlọ́run, kó má ṣe ti Ọlọ́run yẹn, Ò ní lè súnmọ́, nítorí wọ́n ti mọ̀ pé táwọn bá kọlù ọ, àwọn ti àwọn parun ni. Tó bá sì tún kọlù àwọn náà, wàhálà náà tún ni, wóòrùn tó ń tó ni. So káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní nọ́mbà túláàsì tí èsì nọ́mbà fẹ́ yẹn ni pé mo fẹ́ mọ ọkọ̀. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè jẹ́ iná àti àrá àti apáyà ìdìbò nínú rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní lè dí mi lọ́wọ́ àbí ṣì mí lọ́nà láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àti láti lè gbà, àti láti lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, àti láti lè wọnú ògo mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ̀. Ooo, èyí tí mo fi jẹ́ iná àti àrá jónirun àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní lè dojúkọ mi àbí wá tọ̀ mí wá, àyè láti ṣì mí lọ́nà, àbí láti dí mi lọ́wọ́, àyè láti lè gbọ́ ohùn rẹ̀, àyè láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àti láti lè gbégbèsè, àti láti ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àti láti wọnú ògo mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àní mo fẹ́ mo kọ̀, Olúwa yìí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní tipa tí kò yá gbé wọ̀ mí, àní gbé wọ̀ mí òjijì, èyí tí yẹ pé yóò fi di iná àti àrá jónirun àìnílò rẹ̀, àpáta ìdìgbòlù nínú rẹ̀, èyí tí yẹ pé ẹnikẹ́ni ò ní ṣì àì láti lè dojúkọ mi, láti tọ̀ mí wá, àbí láti lè dí mi lọ́wọ́, láti lè yọ mí lẹ́nu, àbí láti lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀, láti lè mú mi kúrò ní ojú ọ̀nà rẹ̀, láti mú lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àì láti wọnú ògo mi lọ. Bàbá ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ńlá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mo fi mọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú gbogbo. Olúwa ilé ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ àgbẹ̀ wọ̀ mí òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, ìgbà keje. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀, èyí tí ayé mi ó sì mọ kún fún èrè ní ojoojúmọ́, èyí tí ìyanu ayọ̀ fi mọ ṣẹlẹ̀ nínú ayé mi, ìyanu tójú òrìrì tí ọgbọ̀n rí, ìyanu tí yóò mú kí gbogbo ènìyàn gbà pé lóòótọ́ àti òdodo lẹ́yìn rẹ̀ kò sí lágbára kankan mọ́. Ọkùnrin yìí ó rí ìyanu tó yẹ pé kò sẹ́ni kankan tó ṣe tí àti gbàgbọ́. Ó rí ìyanu tí ó mú kí ọ̀rọ̀ ayé rẹ̀ kó di àríyànjiyàn fún gbogbo ènìyàn wípé òun ni, òun kọ́. Òun gangan ni wọ́n sọ fún pé ní wọ́n dá àwọn èèyàn lóhùn wípé èmi gangan ni, kì í ṣe ẹlòmíì. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa kórè ayọ̀ nígbà gbogbo, èyí tí ayé mi fi máa kún fún ìyanu, èyí tí ó mọ ọmọ káwọn èèyàn kan máa rí àìkọ́ máa jiyàn láàrin ara wọn wípé èmi kọ́, èmi ni. Èyí kì í sọ kí nǹkan fún yín lónìí. Tí mo bá jẹ ní tó jẹ́ pé kí ni ẹ mọ̀ pé àti ìjẹun wàhálà ni. Tó bá di kílẹ̀ ló tó sún kí n kọ́lé 10, kí n ní mọ́tò 30, kí n jẹni tó gba àwọn bí igba àwọn ènìyàn síbi iṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n sì ń sanwó fún wọn. Gbogbo èèyàn mọ̀ wádìí mi káàkiri pé ah, ó ṣògo wo ni irú kí leléyìn nígbà wo tí gbà wo, ah, ẹni tí òròwò jẹ jẹ́ pé sọ àwọn olè mọ́ pariwo lé lórí ni. So tí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ ìyanu ni ìyanu, ìyanu tí yóò lérò pé èèyàn lè. Àwọn iṣẹ́ tí mo ń pariwo wípé kíní kankan tó di wípé kíní mo rà, mo á tún wá rà kọjá èyí tí èmi gangan tó nílò lọ, àwọn iṣẹ́ tó tún ju àwọn tí èmi gangan tó fọkàn sí pé mo fẹ́ rà, mo tún rà lọ. Ìyanu ni. Àwọn èèyàn mọ̀ wádìí, ẹ táwọn èèyàn mọ̀ fi mú fílẹ̀ gbé nànànà òun kọ́, ẹ jẹ́ ká lọ wádìí bóyá lọ tọrọ rẹ ni, bóyá ó ṣe kíní ni, bóyá ṣe èsì pé ó ṣe, bóyá ó ṣe, ṣe èsì pé ó ṣe 419, ṣe èsì pé ó lọ jalè níbì kan, ṣe èsì pé kíní kankan. Kálukú ọmọ sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi pé òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́. So ìyanu ńlá nìyẹn. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi fi mọ kún fún ẹ̀rí rere ayọ̀, èyí tí ayé mi fi mọ kóòrè ayọ̀, èyí tí ọmọ mú kí n mọ ní èrè ayọ̀, tí ayé mi fi mọ kún fún ìyanu ńlá, èyí tí ayé pé àwọn èèyàn ò lérò wípé àní ó lè ṣẹlẹ̀ nínú ayé mi gẹ́gẹ́ bí ta fojú ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ọlọ́run ayé, mo ń tẹnu mọ́, yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, èyí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ayé mi mọ kún fún ìyanu, àní ìyanu ńlá, èyí tí etí ọ̀gbọ́n jẹ́ mi òrò rẹ̀, èyí tí ọmọ mo kí ọ̀rọ̀ mi kó di àríyànjiyàn fún gbogbo ènìyàn wípé èmi àbí èmi kọ́, tí èmi sì lè ní ìgboyà láti sọ fún ọ pé èmi ni. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, Èyí tí ayé mọ̀sí mọ̀ kún fún ìyanu ńlá, ìyanu ayọ̀, ìyanu ológo jùlọ, èyí tí ó jòrò tẹ́tí ọ̀gbọ̀n rí, èyí tí ó mú kí ọ̀rọ̀ mi kọ́ mọ di àríyànjiyàn fún gbogbo èèyàn wípé àní èmi lèmi kọ́, èyí tí èmi lè mọ fún ọgbẹ́ wípé àní nínú rẹ wípé èmi ni kì í ṣẹlòmíràn, tí gbogbo ẹ̀ sì mọ̀ pé gbogbo ògo àti tiwọn lọ́la ní ṣe. Orí akún fúnlẹ̀ mi mímọ́, orí akún fagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ọjọ́ ní ṣe mọ́. Ọ̀yá ọ̀run, ayé, ilẹ̀ àti omi gbogbo tí ṣe ọwọ́ Ọlọ́run padà. Ọ̀yá ẹ kóre omi wá fún mi, ẹ kó gbogbo tí ń jẹ́ ire ayọ̀ mi wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn, èyí tí àwa yìí bá ṣe jáde láti mọ jáde ní ọ̀sẹ̀ tó mìíràn lọ, ọ̀run, ilẹ̀, àní òkun, omi àti ayé, ohun gbogbo tí ṣe ọwọ́ rẹ̀ pátápátá ní orúkọ Jésù mọ́ padà ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayé mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ mi wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayé mi wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ mi wá fún mi, eré ayọ̀ mi, àní ìjọba mi kalẹ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́. Ó yá, oòrùn, òṣùpá, atẹ́gùn, ilẹ̀ àti omi àti ayé àti ọ̀run, ó yá ní ìṣíra yín lọ́kan ní orúkọ Jésù mọ́ pa ní àṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ire ayé mi sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, ẹ bẹ̀rẹ̀ sí darí rẹ̀ sọ́dọ̀ mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oòrùn, òṣùpá, ìràwọ̀, àní ọ̀run, ilẹ̀, ayé àti gbogbo tó wà nínú rẹ̀, ó wà ní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ náà pátápátá. Ó yá, bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́mọ́ pálí àṣẹ ìgbò dálábà o. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ire ayé mi sọ́dọ̀ mi, àní ire ayé mi gbogbo, ayọ̀ mi gbogbo, ìgbéga mi gbogbo, àní ìwọ àṣeyọrí gbogbo. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí darí rẹ̀ sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí rẹ̀ sọ́dọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Gbogbo tí ń ṣe ire ayé mi, tí ń ṣe ìgbéga mi, tí ń ṣe àṣeyọrí mi, tí ń ṣe ire mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Àní bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́sẹ́ ní orúkọ Jésù Kristi. Òòrùn, òṣùpá, ìràwọ̀ àti ọjọ́ àti ọ̀run àti òṣùpá àti gbogbo ọ̀run àti ayé àti ilẹ̀ àti gbogbo tí bẹ̀rẹ̀ àti omi, ohun gbogbo tí wọ́n lọ, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ayé mi sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ìgbéga mi sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe àṣeyọrí mi sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ògo mi sọ́dọ̀ mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìkólọ ayé mi, ire ayé mi, mo gba gbogbo ẹ̀ padà láì kú ẹyọ kan, láì kú ẹyọ kan. Mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, ẹ dá padà fún mi pátápátá. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìṣerere mi, mo gbà padà láì kú ẹyọ kan ní orúkọ Jésù. Mo pàṣẹ, ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire ayé mi, ìgbéga mi, ògo mi, àṣeyọrí mi, ìrẹ́rẹ́rẹ́ mi gbogbo, ó bí ọjọ́ ní ṣe mọ́, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní mo gbẹ gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi, àní láì kó ẹyọ kan, àní ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, mo gba gbogbo tí ń ṣe ire ayé mi padà, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ń ṣe ìpín mi padà, mo gba gbogbo tí ń ṣe àṣeyọrí padà, àní mo gba gbogbo tí ń ṣe ògo àti ìrere gbogbo padà ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ ní ṣe mọ́, ó yá, ẹ dá gbogbo padà fún mi. Àní láìpẹ́ ẹ̀kọ́, ẹ dá gbogbo padà fún mi. Láìpẹ́ ẹ̀kọ́, ẹ dá gbogbo padà fún mi. Èmi ò fẹ́ mẹ́yìn wọ lọ́wọ́ ní kàwé abẹ́yìn wọlé gbé pamọ́. Àní tí mo sọ ní wípé àní mo gba gbogbo padà, ó yá, ẹ dá gbogbo padà fún nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, ogun ńlá tẹnìkan ló lè dojú kọ débi wíwò borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé mọ̀ lára, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọ ohun rere gbogbo, láti sọ mi di ẹni tó ní ẹ̀rí ayọ̀ nígbà gbogbo. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fi sí ìwé ìrántí kan mi, tẹ́fi kàmí lára, tẹ́fi pàdé ara ya kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi alátìlẹ́yìn fún mi láti bí mi láti Síónì wá, ó yá àní tí a ti ṣètò sí láti ọ̀run láti orí mímọ́ wá láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ borí àbí gbòmọ̀lẹ̀, láti sọ mí di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ àti láti ṣẹ́gun rẹ̀, àti ẹnikẹ́ni àti láti sọ mí di ẹni òkè tí ò lè wálé mọ̀, láti mú gbogbo rere mi gbogbo wá sí mú ṣe, láti mú mi ṣàṣeyọrí oríire gbogbo. Èmi ọ̀dàlàbà mọ padà ṣe ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fi ṣíwèé ìrántí kàn mí àti tẹ́fi kàn mí lára lọ́kọ́ àti láti bó ṣe láti fi gbọ́ ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, ọ̀yá ẹ̀yà kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àyè tẹ́fi pàdé ara wa àbí tẹ́fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín wá, ọ̀yá ló kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Látàkùn ọ̀yá àyè kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ lọ́wọ́ àyè kọ́bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayé onílé náà ní náírà fúngunjà ní ayé mi, èmi ò fẹ́ mẹni tí ẹ̀ ṣe àti ní àti gbogbo agbára yín ẹ̀rùn dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ayé olóògbé adẹ́rẹ́ afọgbẹ́jà ní ayé mi, gbogbo ẹni tẹ́ ń lo ọ̀rọ̀ àbí ohun àbí ọwọ́ àbí ète kan láti mọ̀ fi dá ayé mi lóṣù, láti mọ̀ fi dá ayé mi, láti fi dá iṣẹ́ mi, àbí láti fi dá ohunkóhun tí ṣe tèmi sójú kan náà, àti láti mọ̀ fi mú ìnira bá ìdílé mi pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, nítorí pé àní ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre o, èmi sì ti bọ́ gbogbo tí ṣe ìdálẹ́bi pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ó yá àní ẹrun dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù, àní ẹ ṣègbè dànù láì kú sí ìbọn kankan. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run wọn ló ní ògo àti ìyìn, ó yá mọ́ gba gbogbo ògo àti ìyìn lọ láì àti láíláí, kò sì mọ́ sọ àṣẹ àtagbára àti mẹ́rẹ̀ká gbó sọ̀kalẹ̀ lọ láti mọ́ mú wa gbóhùn rẹ àti ọ̀rọ̀ ìjìbá sí gbọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ìwọ tí kì í pé gbogbo ẹ̀pọ̀ lẹ́kẹ́ tí fi ẹ̀fẹ̀ gbé yá mọ́ gba gbogbo ògo lọ. Àìníjú tàtẹ̀yìnwá lójú ojú wájú yá mọ́ gba gbogbo ògo lọ, síwájú àti síwájú yá mọ́ gba gbogbo ògo lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, ìmísí rẹ, ẹ̀yà tó mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ láti mọ bá wa sọ̀rọ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ mú agbóhùn rẹ bá ṣe gbọ́ lọ, láti mú wa ṣe gbogbo nínú ìfẹ́ bá ṣe lọ. Olúwa sọ agbára àti àṣẹ rẹ kalẹ̀, ẹ̀yà kún ọrùn afẹ́ mímọ́ rẹ, láti mọ sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀, ó ti mọ dárí gbogbo, láti mọ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ, kí gbogbo ògo yóò tó wọn jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ọba ayérayé, fún mi nírànwọ́ rẹ, ológo jùlọ o, kí lérò ká gbogbo ayé lákòrílẹ̀-èdè kan lọ́la orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ láìsí àwáwí àtúnwí asán kankan, nítorí pé ìwọ ti bá ayé wa pàdé, ayé ẹnìkọ̀ọ̀kan láti bẹ̀ fọ̀ nínú ògo, kò tún sí ìdíwọ́ ìdènà fẹ́nìkan láti lè fọ̀ nínú ògo mọ́. Àti àwa tá à ń bẹ̀bẹ̀ àti tí wọ́n gbọ́ àti mọ̀ àti gbogbo ṣe gbá ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́ láwọn gbọ́ orúkọ rẹ ga. Nígbà tí wọ́n lọ́sẹ̀ tuntun mìíràn, tó pé togotogo lọ ń mú àwọn lọ́sẹ̀ tuntun mìíràn lọ, ire gbogbo tó kù fún wa àní nínú ọ̀sẹ̀ ìwọ ti kó lé wa lọ́wọ́, á tó kó wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, á sì tún gbàtọ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn kúnra wọn. Ojoojúmọ́ ìgbéga ọ̀tun yọ̀mọ̀ jẹ́ tiwa, àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́ láwọn gbọ́ orúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ sí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó dá àwọn àdúrà wa, ó fèjì dìdí, ó sì fòye tán. Ẹnì kọ̀ọ̀kan wa aya àwọnú ìṣeré wa lọ, ìdíwọ́ dènà àti ìdádúró kan kò sì fàyè ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.